Bàbá Musiliu Smith, former Inspector General of Police, mo kí yín. Bàbá, ẹ wà lára àwọn problem wa ní Lagos State. Ẹ wà ní ara àwọn problem wa ní Lagos State, cause orúkọ yín jáde nínú orúkọ àwọn tí wọ́n ń scheme Èkó. Orúkọ yín ó jáde nínú orúkọ àwọn tí ó ń scheme Èkó. Ẹ dẹ̀ ń scheme Èkó at the expense of àwọn èèyàn, àwọn èèyàn tó tí wọ́n ò ríṣẹ́ ṣe, tí wọ́n ò róúnjẹ jẹ, tẹ́bi ń pa wọ́n. Ẹ̀yin dẹ̀ ń rí ₦1 million a day. Ẹ̀ ń gba ₦1 million a day lórí abattoir ní Lagos State. Báwo lẹ ṣe deserve ẹ̀? Tí ó bá ti pé ìkà, olè òun ní ₦1 million a day times 28, that's 28 million, times 12, that's ₦336 million in a year. Ẹ dẹ̀ jókòó lé àwọn èèyàn níṣẹ́, gbogbo obìnrin wọn ò ríṣẹ́ ṣe, wọn ò rọ́jà tà. Ẹ sọ everybody daṣẹ́wó, ẹ sọ àwọn ọmọ dakúṣẹ̀, ẹ sọ àwọn ya wọn, ẹ sọ wọn di ẹdun arinlẹ̀. Ẹ̀yin wá jókòó sórí abattoir, ẹ̀ ń gba ₦1 million a day, ẹ dẹ̀ pera yín ní Muslim. Tó bá díjọ́ Friday, ẹ̀yin lè máa rí mọ́ṣáláṣí, lè máa lọ kírun. Ibi tẹ́ gbà yẹn, ẹni tẹ́ gbà lọ́wọ́ ẹ̀, Alhaji Grima Muhammed, Alhaji Grima Muhammed tí ẹ lọ lé, tẹ́ fi ọlọ́pàá tẹ́ fi lé gbogbo wọn níbẹ̀, tẹ́ fi take over ibẹ̀, wọ́n franchise ibẹ̀ fún yín for 99 years. Alhaji Musiliu Smith, 99 years. Tó dájú pẹ̀lú lo 99 years láyé ni? On top of age yín, ẹ gba franchise ibẹ̀ kan for 99 years. So which means pé tẹ́ bá kú, àwọn ọmọ yín náà máa take over. Tẹ́yìn bá kú, àwọn ọmọ yín, àwọn náà máa take over for 99 years ní franchise. Ṣebí former Inspector General of Police ní Nigerian Police, kò kí ń ṣe Lagos State Police. So kí ló dé tó fi wá jẹ́ pé irú ibẹ̀ yẹn ẹ̀yin lọ gbé fún? Kí lẹ ṣe tó fi fún yín ní ibẹ̀? Kí lẹ fi deserve ẹ̀? Ẹ ti gba ipò oríṣiríṣi rí náà tó ti fi jẹ ní Lagos State yẹn. Oṣù wáyé pápá tí ọ̀ yẹn ni wọ́n gbé fún yín torí àwọn nǹkan tí ẹ ti jọ cook pẹ̀lú àwọn Lagos State Government, gbogbo àwọn ìwà burúkú tẹ̀yìn náà ti bá wọn wò ìgbà tẹ́ wà lọ́lọ́pàá. Mo sọ fáwọn èèyàn pé Aṣáájú Bọ́lá Ahmed Tinubu ní kọ́kọ́ ni problem ta ní ní Lagos State. Mo ní àwọn bàbá wa náà wà nínú àwọn problem ta ní ní Lagos State. Ara yín, ara wọn òun ni ẹ̀yin. Orúkọ yín jáde, orúkọ yín ó jáde. Ẹ wà lára àwọn problem tí Lagos State tó ní ta dẹ̀ ń face lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ dẹ̀ ẹ̀ ń scheme Lagos State. Àwọn èèyàn ò níṣẹ́, ọ̀nà ò dáa. Gbogbo Adéníjì Àdèlé, ṣebí Lagos Island yẹn lọ́ fi orí yín sọlẹ̀ sí. Gbogbo Adéníjì Àdèlé, ọ̀nà bẹ̀ ò dáa. Agége Motor Road, ọ̀nà bẹ̀ ò dáa. Gbogbo inú Lagos Island, ọ̀nà bẹ̀ ò dáa. Èyí dẹ̀ ń rí 336 million lẹ́ ń rí a month. Kò sí school tó dáa, gbogbo ilé ní Lagos Island ò dáa. Ẹ wá kó gbogbo àwọn tẹ́jọ́ ń ṣe ìjọba, ẹ wá kó àwọn ará Ogun State, ẹ kó wọn jọ sí House of Assembly. Speaker wọn, ọmọ Ogun State ni. Àwọn tó kó sí Governors kí ló kọ ẹ Advice Commission, half wọn ọmọ Ogun State ni wọn. Àwọn ọ̀rẹ́ yín náà tẹ́jọ́ ń scheme Èkó, tẹ́jọ́ ń gba owó, ẹ dẹ̀ wá jókòó síbẹ̀. Ẹ̀yin rí adúrú owó yẹn every month, ìyà dẹ̀ ń jẹ àwọn èèyàn. Ẹ wá lọ mọ́ṣáláṣí, ẹ lọ ṣètọrẹ àánú. Ọlọ́run ló mẹ́ni tó ń sìn wọn o. Àwọn ò ní dájọ́, but Ọlọ́run á dájọ́ fún yín. Àtúbọ̀tán dẹ̀ ní kẹ́ máa rò. Àwọn nǹkan tẹ̀lé ń ṣe yìí, àwọn ọmọ tẹ́yìn bá lọ tán, àwọn ọmọ ọmọ yín lẹ́yìn ṣèkà fún, àwọn ọmọ yín òun lẹ́yìn ṣèkà fún, because a nígbàgbé, a máa hunt wọn, a máa hunt. Orúkọ yín ò lè dúró sí orí any monument kankan ní Lagos State because ìkànnì owó, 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 owó. Ìgbà tẹ́yìn wà lọ́lọ́pàá, tẹ́ bá mú olè, ẹ̀ ń nà ẹ̀mí àfẹ́ bọ́ àbí? Tẹ́ bá mú olè ìgbà tẹ́ wà lọ́lọ́pàá, bàbá Musiliu Smith, ẹ̀ mú olè, ẹ̀ fẹ́ nà ẹ̀ tì mọ́lẹ̀. Tá bá mú ẹ̀yìn, kí wá ló yẹ ká ṣe fún yín pẹ̀lú àwọn wà tẹ̀ ń wò yìí?
Lẹ́yìn retirement, àwọn ìwà tẹ́ ń wù, táwa bá mú yín, kí ló yẹ ká ṣe fún yín? Àwọn ìwà tẹ́ wù tí bàbá Ọbásanjọ́ tó fi retire yín, tó fi fún yín ní compulsory retirement, òun ni tí ẹ kó àwọn ọlọ́pàá tẹ́ lọ́ ń fix ẹ̀, òun ẹ̀tún yìí ń wù lágbàá yìí. Kódà ẹ wo, ẹ jí làárọ̀ kẹrin, kẹ mú ọ̀rẹ́ yín, bó dẹ̀ jẹ́ bọ́ yín ni, kẹrin lọ sínú gbogbo Lagos Island yẹn. Ṣèbí bẹ́ẹ̀ ṣe ń rìn tẹ́lẹ̀ ìgbà tẹ́ kéré nìyẹn, tí gbogbo yín tẹ́ kéré, bẹ́ẹ̀ ṣe ń rìn nìyẹn. Ẹ tún wá rìn, kẹ take tour lọ sínú gbogbo Lagos Island yẹn, kẹ bẹ̀rẹ̀ láti Láfíàjì títí dé Apọ́ngbọ̀n, kẹ wá wo bó ṣe rí. Ẹ̀yin dẹ̀ ń kó owó ibẹ̀, ẹ dẹ̀ fẹ́ fi tọ́mọ, ẹ fi ń tọ́mọ, ẹ̀ ń lọ wájú olórin, ẹ̀ lọ náwó, ẹ̀ ṣe party, ẹ̀ dẹ̀ náà mọ Ọlọ́run. Ọlọ́run náà mọ̀ yín. Tẹ́ bá ń ṣòfò àwọn apẹ́ mọ Ọlọ́run, Ọlọ́run náà mọ̀ yín. Bàbá Musiliu Smith, nípa yín láti kékeré, àwọn èèyàn máa ń wò pé true yín bẹ́ẹ̀ ṣe jọ́mọ Èkó, àwọn máa join ọlọ́pàá. Ẹ wá wọnú, ẹ wò wà tẹ́ ń wò, ẹ dọ̀tí lọ́lọ́pàá, ẹ tún bọ́ṣọ ọlọ́pàá tán, ẹ tún dọ̀tí. Kódà ẹ wá dúró, ẹ wo gbogbo atrocity. Kò sí kó dárúkọ any atrocity that has to do with Lagos State Government, orúkọ yín máa jáde ńbẹ̀. Ẹ̀yin bàbá Olùsì, orúkọ yín máa jáde ńbẹ̀. Akínolú, orúkọ yín máa jáde ńbẹ̀. Ẹ wá dúró atrocity yẹn, ó ti pọ̀ jù. Ẹ máa wá advice àwọn ọmọ kéékèèké. Irú advice wo lẹ fẹ́ fún wa? Tẹ bá rá àwọn èèyàn sì yẹn, kọ́ àwọn ọmọdé jọ, ẹ máa lẹ́yìn advice wọn, but ẹ̀yin ò ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa rárá, bàbá Musiliu Smith. But ṣe rí bá ṣe wà yìí, à ń kọ orúkọ gbogbo yín lẹ̀ ni, a dẹ̀ ń ṣe research, à ń ṣe research, a máa wá gbogbo yín kàn. Èyí tó bá ti kú nínú yín, a máa wú òkú ẹ̀. Gbogbo ohun tẹ́ bá fowó yẹn ṣe, tá bá rí, tá bá trace àwọn owó yẹn, á dá padà sínú system. Gbogbo yín, gbogbo yín la mọ̀, but ẹ dúró, ìdájọ́ ń bọ̀. Tẹ́ bá fi pé ẹ ń ṣe, but tẹ́ bá fi pé ẹ máa get away pẹ̀lú eléyìí ní time yìí, gbogbo ó máa ṣojú gbogbo wa, ó máa ṣojú gbogbo wa. Ẹ̀yin nìkan wọ́n dẹ̀ gbé abattoir fún yín for 99 years, ẹ̀ dẹ̀ gbà. Ìkànnì yín sà, olè ní ẹ, kì í ṣe bàbá tó dáa.